Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ tó kú bí ojú ọjọ́ ṣe rí o. Ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ gbogbo wa yóò mọ̀ dùn. Mo sáré fẹ́ mú ètò yìí wá fún ẹ̀yin èèyàn wa lóní belenja ni, kì í ṣe nǹkan tó máa gùn. Lórí ọ̀rọ̀ Mohbad, bẹ́ẹ̀ bá gbàgbé, ní ti ń lọ bí ọjọ́ bíi 3 báyìí tí bàbá Mohbad tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn TVC. Kódà bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ni wọ́n tún ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú QH Radio ní Ghana tí wọ́n yànnàná nínú gbogbo nǹkan tí bàbá yẹn sọ nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ yìí. Àwọn nǹkan bíi méjì kan wà tó ṣe kókó ńbẹ̀ tí bàbá yẹn sọ. Òun ni wípé kí wọ́n release autopsy report, àti pé bákan náà kíyàwó ọmọ Wùmí kó lọ ṣe DNA ọmọ tó wà lọ́wọ́ rẹ̀. Now wọ́n sọ̀rọ̀ báyìí, ìwé ìròyìn Sahara Reporters wọ́n gbé ìròyìn kan tí wọ́n sọ wípé bàbá Fálànà, iléeṣẹ́ wọn, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ yẹn síta, tí agbẹjọ́rò kan tó gbẹnu wọn sọ̀rọ̀, tí wọ́n respond. Wọ́n ní bàbá Mohbad pé nínú interview tí bàbá Mohbad grant, tí bàbá Mohbad ti sọ̀rọ̀ wípé tẹ́ni tí ń bá ṣe òun kí wọ́n mú Wùmí, kí wọ́n mú bàbá Fálànà. Àwọn náà ti sọ̀rọ̀. Kí wá ní bàbá Fálànà sọ? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ gbàgbé arábìnrin yìí, ìyá kan báyìí tó pèrè ẹ̀ ní lady evangelist, tó sọ̀rọ̀ kan báyìí lórí wípé gbà tí wọ́n sọ pé lágbájá ló lọ́mọ, tàmẹ̀dò ló lọ́mọ, tó ṣe kìlọ̀kìlọ̀ fọ́ba aláyé kan. Ìyá yẹn tó ti sọ̀rọ̀ ògúlùntù ọ̀rọ̀ ńláńlá ó ní ìyá yìí jù o. Ṣé rárá Mohbad yìí, ìlẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà òde yóò padà jábì kan. Ṣe rí n tó dùn mí, tó jọ mí lójú ni wípé tírú ìṣẹ̀lẹ̀ báyìí bá ń ṣẹlẹ̀ láwùjọ ọ̀dọ́mọdé, gbogbo àná láti rí gbogbo oríṣiríṣi oríṣiríṣi dírámà lóríṣiríṣi tá a ti rí lọ́tún lósì, ṣùgbọ́n tí gbogbo àwọn tá a mọ̀ lólótìítọ́, gbogbo àwọn tá a mọ̀ fún tá a mọ̀ pé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn rí, tí wọn ò wá lè dúró. Ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ jẹ́ ń kọ́kọ́ gbé ìyá yẹn wọlé, ìyá prophetess yẹn. Ẹ wá gbọ́ àwọn ògúlùtù ọ̀rọ̀ ńláńlá tí ìyá yìí jù o. Ṣé mọ̀ pé ìyá yẹn bí àsámọ̀ bí àsámọ̀ báyìí ni mo ń sọ̀rọ̀ tiẹ̀, ìyá òun rè. Ẹ gbọ́ àwọn nǹkan tí ìyá yìí sọ.
Ó ti jẹ́ déédéé oṣù 4 báyìí tó jẹ́ pé ọmọdékùnrin wa Promise Ìlérí Olúwa Ọládìméjì ọmọ Alọ́ba, ó ti ti ọwọ́ àwọn amòòkùnṣìkà di ẹni tí aṣílẹ̀bò tó. Ṣùgbọ́n n tí mo fẹ́ mú dá wa lójú ni wípé gbogbo àwa tá a dúró ìdájọ́ òdodo, ẹ má jẹ́ ká fi ìgbà kọ̀ọ̀kan mú kí ìrẹ̀wẹ̀sì ó bá wa, nítorí pé a rí ìdájọ́ òdodo gbà. Ẹ jẹ́ ká gbà èyí gbọ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ bíi àwàdà gan lórí, nítorí a rí gbogbo àáyan àwọn ènìyàn péréte ni wọ́n, ṣùgbọ́n iṣẹ́ wọn ó mú wọn sáré kàkàkiri, ó mú làásìgbò bá wọn. Àwọn akéwì, àwọn agbẹjọ́rò lóríṣiríṣi. Kódà bí mo ṣe ń wò ó, a ní láti pe arábìnrin wa, ẹni tí ayé ń yẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ayé ó sì máa yẹ, Fúnkẹ́ Akíndélé. Àwa fẹ́ pé kò tí ì lè sinmi báyìí o, nítorí àkòrí iṣẹ́ míì ti tún wà ń ta. Kí sì ni àkòrí ọ̀hún? Àwọn alágbára tó wó gbé lulẹ̀. Àkòrí náà nìyẹn. Kó wá bá wa sọ ọ́ di fọ́nrán tó máa di àgbéléwò, tí ó sì di ìtẹ́wọ́gbà ní gbogbo àgbálá ayé, nítorí bó ṣe rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Láàárín àwọn tá a rò wípé alágbára, kò sí sinmi ń bẹ̀, ọkàn wọn ò balẹ̀ mọ́. Tá a bá wá wò wípé owó tí wọ́n ná tí Mohbad nìkan ni, irọ́ ni. Àwọn náà ti ń lọ ń kó owó sílẹ̀ tó ti ń di pé báwa rí wípé àṣírí wa ò tú. Àṣírí wo ni ò tú? Àṣírí ti tú tẹ́lẹ̀, àṣírí tí ò bò. Àwọn ọmọ aládé, àwọn lọ́balọ́ba, gbogbo wọn pátápátá, kódà àwọn adarí, àwọn olóṣèlú, gbogbo wọn náà sọ pé ẹ má jẹ́ káṣírí wa ó tú, ẹ bá wa rí i pé wọn ò rí ìdájọ́ ìgbà. Irọ́ ni, ìdájọ́ ti dúró, àṣírí ti tú gbangba. Ìtọ́lọ́run fẹ́ fọ̀rọ̀ yìí ṣe ni pé àwọn kan tá a gbójúlé wípé tó àwọn ẹni òtítọ́, ó fẹ́ kí wọ́n wọnú ibojì wọn pẹ̀lú ìdààmú, pẹ̀lú ẹ̀sín, Kí ìrántí wọn ó mọ̀ sí mọ́ lórí ilẹ̀. Àbẹ́ẹ̀ máa rí wọn, àwọn agbẹjọ́rò tá a rò pé ẹni bí èèyàn ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, àṣẹ ẹni asán. Owó ni ò tí ì tówó, wọ́n ti tàwa ọmọlúwàbí wọn sọnù. Kódà àwọn eléwì gan náà ti ń ké gbogbo ẹ̀ lórí irọ́ ni. Ẹ jẹ́ kí n sọ fún yín nínú orin Dáfídì orí 2 ẹsẹ̀ 1 sí 5 bẹ̀, ẹ lọ gbọ́ nǹkan tí Ọlọ́run sọ nípa tiwọn, wípé tó wọ́n kẹ́sẹ̀ wọn jọ lóòótọ́. Ó ní ṣùgbọ́n òun tó ń jókòó lórí ìtẹ́, òun ó rẹ́rìn wọn, òun ó sì yọ ṣùtì sí wọn. Lóòótọ́ ni àkókò ìyọṣùtì sí wọn rèé. Ẹ bọ́n ṣe ń ságbàsúlà. Mo fẹ́ kí bàbá Mohbad lọ́nà ọ̀tun, ṣùgbọ́n ní pàtàkì jùlọ àwọn ikọ̀ tí wọ́n rí wípé a gbọ́ ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn. Ẹ dákun, kí ni bàbá òun bàbá sọ? Ẹ rí wípé láti pàtọ́rọ̀ yìí ti wà nílẹ̀ bí oṣù 4 sẹ́yìn, ọ̀rọ̀ ẹ̀ ò yí padà. Ìyẹn tó ń wí náà nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n á tàsé lónìí, tí wọ́n á tàsé lọ́la, nítorí pé ọ̀rọ̀ irọ́ ni. Méjì péré lọ̀rọ̀ tí bàbá Mohbad sọ tèmi sì fi ṣe àrígbámú. Ó ní ẹ̀yin ọlọ́pàá, ẹ fún wa ní autopsy result. Ó ní ìwọ tó o pera rẹ láya ọmọ mi, lọ́ọ́ ṣe DNA. Ó tán, ó ṣe wàá lè DNA ṣe wàá dògùn, kò wá yé mi o. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ẹ gbọ́ ìtàn kéréje tí mo fẹ́ sọ fún yín, kẹ́ ẹ bá lè mọ̀ wípé dúndùn lọ́sàn-án ó so. Ehoro àti alábàáwọn, wọ́n ní wípé ẹ jẹ́ àfigagbága káwọ ẹni tó lè sáré jù. Gbogbo àná la mọ̀ pé ehoro ló lè sáré jù, ṣùgbọ́n alábàáwọn ọlọ́gbọ́n ni láàrin àwọn ẹranko. Ó wá lọ bá àwọn ẹbí ẹ̀ ṣáájú ọjọ́ tí wọ́n fi sọ́nà wípé wọ́n ó ṣe ìfigagbága yìí. Ó ní gbogbo yín lẹ́ẹ̀bà mi ṣiṣẹ́ papọ̀ o, nítorí pé báyìí kàṣà báyìí káwọ́ ni là á ṣe. Wọ́n dẹ̀ láwọn gbọ́. Ńṣe ló mú àwọn ẹbí ẹ̀, ló tò wọ́n ní ibùsọ̀ sí ibùsọ̀ ní òpópónà ibi tí wọ́n gbà sá eré ìje yìí. Bí ehoro bá ti wá ń sáré lọ, tó ń wò wípé àkóhùn sinmi, tó bá ti sinmi díẹ̀ báyìí, ohùn alábàáhùn ni ó gbọ́, á bá tún kéré mọ́lẹ̀. But at the finishing line, he met that person there. Ó bá alábàáhùn bẹ̀, nítorí pé ọgbọ́n ó ju agbára lọ. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó ń ságbàsólà ó mọ̀ sáà lórí ọ̀rọ̀ yìí. Á gba ìdájọ́ òdodo. Ẹ fi wọ́n sílẹ̀. Ó fẹ́ kí wọ́n ṣẹ̀sín ni, agbádá ẹ̀sìn ló dá fún wọn.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin náà gbọ́ àwọn ọ̀rọ̀ gbáǹkọ́ gbáǹkọ́ tí ìyá yìí jù. Ẹ̀rí pé ìyá yìí pèdè kan wípé eré míì tún ti yá, fíìmù míì tún ti yá, kí Jennifer ó tún wá ṣe fíìmù míì. Ó ti dá ìyẹn ìkan. Now, ẹ jẹ́ kí wọ́n padà sí ròyìn tí Sahara Reporters gbé, níbi tí ìkan nínú àwọn ẹgbẹjọ́rò tó wà nílé iṣẹ́ bàbá Fálànà tó ti fèsì, tí wọ́n ní ẹ̀sùn ńlá ni bàbá Mohbad ló fi kan bàbá Fálànà wípé tí nǹkan kan bá ṣe òun o, bàbá Fálànà àti Wùmí òun nìkan mú. Ẹni tó jẹ́ kan nínú àwọn agbẹjọ́rò tó wà ní iléeṣẹ́ bàbá Fẹ́mi Fálànà tó gbẹnu wọn sọ̀rọ̀ nínú release èyí tí wọ́n fi síta, tí wọ́n fi sọ wípé gbogbo nǹkan tí bàbá Mohbad ń sọ pé kò rí bẹ́ẹ̀ o. Agbẹjọ́rò òun ni wọ́n porúkọ ẹ̀ ní Táíwò E Ọláwálé ẹ o, òun ni wọ́n porúkọ ẹ̀. Àwọn á bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé kó tó di pé coroner bẹ̀rẹ̀, báwọn gan làwọn ṣètò bí coroner ṣe bẹ̀rẹ̀. Wọ́n nígbà tó di pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, pé ikọ̀ àwọn agbẹjọ́rò wọn, àwọn gbé wọn lọ sílé tí Mohbad ń gbé láti lọ gbọ̀rọ̀ lẹ̀ lẹ́nu wọn. Wọ́n tẹ̀síwájú, wọ́n sọ̀rọ̀ lóríṣiríṣi lóríṣiríṣi. Wọ́n wá make statement kan wípé àwọn rí wípé nǹkan tí bàbá Mohbad ń jàdù tó wà lókàn àyà bàbá Mohbad ni wípé estate tí Mohbad ní, òun ni bàbá Mohbad nítorí ẹ̀jà, pé bàbá Mohbad kò jà fún ìdájọ́ òdodo. Ẹ̀yin èèyàn, ẹjá máa bíra wa láwọn ìbéèrè kan bí o. Ẹjá bíra wa láwọn ìbéèrè kan bí. Ẹ rí wípé a lè kó àwọn ọlọ́pàá ń ṣe wọn tòótọ́, kò possible, ṣùgbọ́n tá a bá rí àwọn àkíyèsí kan, a lè pè wọ́n. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lágbàáyé pátá lórí ikú tó pa Mohbad, ohun tí gbogbo wọn ń tẹnu mọ́, àtàwọn tó wà Nàìjíríà àtàwọn tí ò sí Nàìjíríà, ni wípé àwọn tó wà pẹ̀lú Mohbad between 45 bí 42 hours ní bí 72 hours ní, wípé gbogbo wọn ló yẹ kọ́lọ́pàá ó kó. Wípé tá a bá wá sọ̀rọ̀ lórí prime suspect gangan, wípé Wùmí ni. Ara oríṣiríṣi nǹkan táwọn èèyàn sọ ni pé Wùmí ló wá rìn káàkiri tí ò sí nǹkan kan.
Tó ṣẹlẹ̀ now, ẹ wá já wa máa bíra wa ní ìbéèrè kan. Ṣé bàbá Mohbad, ṣé tòótọ́ ni pé bàbá Mohbad ò wá dájọ́ òdodo? Ṣé Wùmí ni wọ́n ń wá dájọ́ òdodo? Ẹ já bíra wa láwọn ìbéèrè yẹn, ká máa dára wa lóhùn. Now, iléeṣẹ́ bàbá Fálànà tó wá tẹ̀síwájú nínú ìdáhùn wọn, wọ́n ní pé ìgbà tí agbẹjọ́rò bàbá Mohbad tó kọ lẹ́tà sáwọn wípé àwọn fẹ́ ṣe DNA ọmọ tí Mohbad bí, wípé àwọn dá wọn lóhùn wípé bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ o, ẹ̀yin èèyàn, láti béèrè fún DNA, wípé bàbá ọmọ nìkan ló lẹ́tọ̀ọ́ láti béèrè fún DNA lábẹ́ òfin tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀rú nǹkan báyẹn nípínlẹ̀ Èkó. Wọ́n nítorí ẹ̀ páwọn wá sọ fún wọn wípé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe DNA nítòótọ́, ẹ lọ gba àṣẹ látọ̀dọ̀ ilé ẹjọ́, wípé bẹ́ẹ̀ bá ti gbàṣẹ látọ̀dọ̀ ilé ẹjọ́, wọn ó yọ̀ǹda ọmọ. Wọ́n wá ní bàbá Mohbad pé wọn ò gbàṣẹ látọ̀dọ̀ ilé ẹjọ́, pé wọ́n kàn ń pariwo lórí afẹ́fẹ́ ni. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, ṣé bàbá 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 ọmọ kò láṣẹ lórí ọmọ? Èmi tún ń béèrè ní ohun táwọn sọ nìyẹn o. Ẹ mọ̀ pé tí ò bá yé èèyàn ń gbà mí, béèyàn bá béèrè, ẹsẹ̀ ò sí ń bẹ̀. Wọ́n ní bàbá Mohbad ò láṣẹ lórí Liam láti béèrè fún paternity stuff ọmọ, wípé bàbá ẹ̀ nìkan. Ìgbà tí bàbá ò wá sí láyé mọ́, ṣé bí bàbá bá béèrè, ṣé ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀? Ṣùgbọ́n ní tó fi sọnù wọ́n nítorí ẹ̀ gbogbo ohun tí bàbá Mohbad kàn ń sọ lórí afẹ́fẹ́ pé pẹ̀lú gbogbo àwọn tó jọ ń sọ̀rọ̀ wípé bí ìgbà tán kàn ń pariwo lásán ni, pariwo yẹn ò débì kankan. Ṣùgbọ́n mo rántí ọ̀rọ̀ kan lákọ̀ọ́kọ́, ọjọ́ tí màmá Fúnmi Fálànà tí wọ́n wá sí Coroner, mo ṣèrántí ọ̀rọ̀ yẹn dọ̀la. Wọ́n pè èdè kan ń bẹ̀. Èdè tí wọ́n pè ní wípé àwọn wà fún justice for Mohbad, fún ìdílé Mohbad àti gbogbo àwọn public concern, àwọn tó ní concern pé wọ́n fẹ́ dájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad, báwọn táwọn wà fún nìyẹn. But tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, bí ìgbà tó yẹ pé wọ́n ti fìsápá kan. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, bàbá Mohbad sọ nínú interview èyí tí wọ́n ṣe láàṣẹ pé bàbá pé àwọn wọ́n sàṣọ oríṣiríṣi. Ẹ̀yin èèyàn, pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ ṣe wá ń lọ, èmi gbàgbọ́ o, ó lè pẹ́, ó lè yá o, Ọlọ́run gbọ́, ìdájọ́ òdodo máa wáyé. Ó lè pẹ́ o, ó lè yá o, ìdájọ́ òdodo ó máa wáyé. Pẹ̀lú gbogbo nǹkan tí bàbá Fẹ́mi Fálànà sọ, ìkílẹ̀ yín èèyàn, kí lẹ rí sí i? Mo fẹ́ kẹ́ ẹ mọ́ bá ń comment pẹ̀lú ọ̀rọ̀ tí ìyàwó wòlíì tó ìyá ìránṣẹ́ Ọlọ́run tó kọ́kọ́ sọ̀rọ̀ síwájú. Ẹ já compare pẹ̀lú ara wọn. Ẹ rí i pé ìyá yẹn ju àwọn ògúlùntù ọ̀rọ̀ kan, ẹ já wá compare mọ́ra wọn. Nígbà tágbẹjọ́rò tó gbẹnu wọn sọ̀rọ̀ tí ó wàá parí ọ̀rọ̀, wọ́n ní, "Finally, Mr. Aloba is definitely deceiving himself if he believes that his empty vituperations and vulgar abuse will force us to withdraw from further representing Wunmi Cynthia Aloba to enable him to inherit the." Ẹgbẹ́ nǹkan sọ kẹ́yìn pé gbogbo ariwo tí àwọn Mohbad pa pé ọkọ̀ rò wáwọn máa withdraw. Ẹ má dẹ̀ gbàgbé, wọn làwọn wà fún ìdílé Alọ́ba. Automatically bí it is stated wípé Wùmí ni wọ́n ń ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n mi mọ̀, ó lè yá o, ó lè pẹ́. Èmi gbàgbọ́ bẹ́ẹ̀, ó lè yá o, ó lè pẹ́ o, justice will be served. Mohbad kàn ní kú dànù bẹ́yẹn, torí tá a bá rí lè yanjú ní tí ó ṣẹlẹ̀ lọ́la sáàmọ̀, ẹni tí ó ṣẹlẹ̀ sí sáàmọ̀. Nígbà tí irú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀ láwùjọ no, tó bá yẹ pé àwùjọ tá a mọ̀ tá à ń ṣe ni, ẹ̀yin náà wò, àtìgbà tán ní autopsy ò tí ì jáde. Can we believe it? Ṣé wọ́n fẹ́ ká gbàgbọ́ pé autopsy ò tí ì jáde nítòótọ́? Now, ó ti lé lóṣù 4 sí tí kìíní ti ṣẹlẹ̀, tá a dẹ̀ tí ì mójútu ibi tá a ń lọ. Ṣùgbọ́n mi ò lọ́rọ̀ sọ púpọ̀, ní tèmi kàn ní sọ nìyẹn. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń wò wá, ẹ̀yin náà, bó ṣe rí lọ́dọ̀ ti yín, ẹ jẹ́ àjọ fọgbọ́n gbé, ẹ mọ̀ ṣíà ẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa. Èyí ní tèmi kàn ní pé kí n mú wá rèé. Bàbá tún láwọn update mi, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fẹ̀yìn èèyàn wa. Ẹ bá wa pín, ẹ bá wa ṣíà ẹ̀ kó dọ̀dọ̀ gbogbo àwọn èèyàn wa. Lórí Facebook page wa tá à ń lò tẹ́lẹ̀, Araba TV Backup, wọ́n ti hack ẹ̀ mọ́ wa lọ́wọ́. Page míì tá à ń lò ń sí ní Araba TV. Araba TV yẹn, capital letter ló bẹ̀rẹ̀, ìyókù small letter ní àdẹ̀kọ́ papọ̀ ní. Bẹ́ẹ̀ bá ti rí lórí Facebook, ẹ bá wa follow ẹ̀ ká tó lè mọ gbádùn ara wa síwájú àti síwájú sí i. Nígbà míì, á tún jọ pàdé, á tún mọ update mi fún wa. Ẹ ṣeun tẹ́ ń wò wá káàkiri gbogbo ibi tẹ́ ti ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
I'm unavailable. They know they see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sórí púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.